Oṣù ti òṣùpá táǹkì ní lunar month òun ni. Tó bá ti pé 13, 14 àti 15, sọ àwọn ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta yìí a máa ń gbààwẹ̀ ńbẹ̀. Tó ti yé? Yes. Kìí ṣe oṣù October o, oṣù Muharram òun ni. Now ẹ̀yà. Now
Ní ó ṣẹlẹ̀ pé ilé iṣẹ́ wa ẹ̀ ó dà pé due to a ní slight issue.
now
Ọ̀ wá aláwọ̀ ẹ̀ nǹkan jáde láti lọ kírun Jùmọ̀t. Àwọn á fọ̀n pé àwọn máa kírun Jùmọ̀t bí ọ̀rọ̀ tẹ̀sán síwájú. Àwọn sọ pé ìyẹn kò make sense because ah make I no bá kírun Jùmọ̀t láti lọ kí Jùmọ̀t kí kó wá wá ní emergency. Nínú ẹgbẹ́ ní ẹ̀ ní àwọn jẹ́ kó máa yí wọn pé irú ẹ̀ kò
now ah, ṣe kò sí ẹ̀rẹ̀ jáde rárá títí títí títí?
láyò sá.
Ẹ̀rẹ̀ láǹfààní àti jáde
Àlàáfíà jáde, àlàáfíà jáde.
títí tásìkò jùmọ̀ fi lọ, tó fi lè lọ.
Yeah.
Tó bá rí bẹ́ẹ̀, ipò yẹn ti bọ́ sípò ẹlẹ́wọ̀n. Tó ti yé, ẹ kì í jùmọ̀ náà ni. Ipò yẹn ti bọ́ sípò ẹlẹ́wọ̀n. So irú iṣẹ́ bẹ́ẹ̀ yẹn kì í ṣiṣẹ́ tó dáa. Tí sì kì í ṣiṣẹ́ tó dáa. Irú ìgbọ́dọ̀ tó wáyé.
Wọ́n máa aláwọ̀ àbẹ̀ tí issue kan wá fún àwọn kùnú.
Náà
Wọ́n máa aláwọ̀ àwọn lọ.
ẹ wọ́n ṣe ìmọ́lé. Ó ti bọ́ sípò ẹlẹ́wọ̀n, ìdájọ́ ẹlẹ́wọ̀n lẹ́ máa ní. Ẹ kì ẹ máa kí Jímọ̀ bẹ́ẹ̀ náà. Jésù
Ẹ máa kí náà nígbà.
inú wọn wọ́n á kí Jímọ̀ torí pé ipò ìdájọ́ ẹlẹ́wọ̀n ẹni tí ò láǹfààní àti jáde òun ni.
Láwọn olùkọ́ àbí ní jọ̀mọ́?
Jọmọ́ jọmọ́ jọmọ́. Ṣé máa kí Jímọ̀ lẹ́ni ẹnìkan ni?
Bóyá kó ń kálukú
Tànà ṣe kútúbà, tànà ṣe kìíní? Gbogbo yín ẹ máa kí júmọ́ náà ni. Ẹnìkan wọ́n á yẹ ẹnìkan ní tí kò ṣe ìmáàmù, kò ṣe kútúbà fún yín, ẹ̀rẹ́ kí júmọ́. Àmọ́ tí ẹnu bá wá rọrùn, bóyá ẹnugun òkò lórí ẹ̀, oníkálùkù kí zórí náà. Number two.
Ṣé lè fi bóyá bí màmá èèyàn ṣe jẹ́ ọ̀ bóyá bí wọ́n ṣe dá tó lórí níwájú èèyàn lè fi irú wọn tọrọ?
Mi gbọ́.
Bóyá bí èèyàn ṣe jẹ́ bí ẹni tó dáa tó bí èèyàn ṣe láìwọ àwọn ẹ̀sìn, bóyá lè fi irú wọn tí wọ́n tọ́lọ́ fi àwọn tó sọ fún àwọn sábà.
Náà ẹni tí èèyàn lè fi irú ìyẹ́ èèyàn tó tíwà rẹ̀ dàgbà wọ́n lọ́dàkùn ẹni tí yóò dàbí ìyá mi ni kí á kò sí láìfí ń bẹ̀. Tó ẹ́ pé níbàámu sí ní ti ìwà òun ni kò sí láìfí ti àbẹ́sìn kò sí láìfí. Ọlọ́run, ẹni tí yóò ṣe bí ìyá fún mi, ẹni tó ṣàmójútó. But ẹni tó bá ń wo tẹ̀sìn kò ní mọ́ ṣírú àdúrà báyẹn pé tó bá wo tẹ̀sìn ní tí ń sìn, tó bá wo tẹ̀sìn á tún wà lékún ni. Kíyà kọ́dà kíyàwó kó jẹ́ onísúnnà aná wọ́n náà dákun ṣe fún mi ẹni tí yóò tún ní àgbóyé ẹ̀sìn bí ju màá mi lọ ní kó ṣe fún mi. Tó ti yé bẹ́ẹ̀ bó ṣe wà náà báyìí sọ náà nìyẹn. Nípa ẹni tí ó níwà ju tí màá mi lọ ìyẹn ní ká má sọ pé irú ẹ̀ gẹ́lẹ́, torí pé orí Ọlọ́run ọba ó pọ̀. Ibi tí ìyá wa tó kù sí, Ọlọ́run lè ṣe ìyá mi fáwọn ẹlòmíì tí ẹ pé òun ò ní kú síbẹ̀. Tó káwà wá bẹ́ẹ̀ lọ́n gbogbo ẹ̀ fẹ́ni tí a fi ṣe ìyàwó. So àti ìkó sínú wípé à ń fi ẹ̀yìn ìyàwó àfi wé ìyá ní tí sìn àti ìkó sínú ẹ̀. Now, number three now.
Ìjọ ẹjọ́ mo fẹ́ kí ẹ máa ṣàlàyé nípa oníṣẹ́ ọwọ́ tó ń ṣiṣẹ́ ní yàdẹ̀sà àbí àdìṣẹ́ yàdẹ̀sà bí wọ́n ti máa ń ṣe plumber.
Ó ti di méjì, kò yé mi.
Ṣé mo lè bí àti ṣe ní yàdẹ̀sà mo fẹ́ kí ẹ máa ṣàlàyé lórí ẹ̀.
Ìgbé mi rè ń béèrè ẹ̀.
Ìbéèrè kan náà ni.
Oníṣẹ́ ọwọ́.
Yóò lè ṣe ní ibi tó ti máa ń ṣe irun plumber,
Oníṣẹ́ ọwọ́, plumber náà, oníṣẹ́ ọwọ́ náà, iṣẹ́ ọwọ́ náà lòun náà.
Òun náà jẹ́ Muslim ṣe bí àti iṣẹ́ níbẹ̀. Níbi tó ti ń ṣe hairdresser. Ṣé plumber ni?
Oníṣẹ́ pé oníṣẹ́ ọwọ́, wọ́n mọ̀ sí pé kíṣẹ́ nìkan oníṣẹ́ ọwọ́, àbí ẹni tó ń ṣe àdìsá náà kí ní tẹ̀ náà, oníṣẹ́ ọwọ́ náà lòun náà. Ṣé plumber ṣó lè ṣiṣẹ́ níbi ṣọ́ọ̀bù ìyá àdírẹ́sà àbí? Ní tó fẹ́ bèèrè nu, Ti tó bá já sí wípé ní tí wọ́n ní kó bá wọn ṣe, ó ní ṣe pẹ̀lú ìrànlọ́wọ́ lórí attachment tó máa ń ṣe àbáwọn kan mìta ń ṣe mẹ́ tí ó dá, kò lè ṣe. Ṣó ti yé? Àmọ́ tí ò bá ti ní ṣe pẹ̀lú ẹ̀kù sí láì, torí pé tá bá ń sọ hair dresser, ó fẹ́ bábà náà hair dresser náà ni, òun náà dress irun ni. Tó ṣe sìn, ẹni tó ń dirun hair dresser náà ni. Tó ṣe sìn, ẹni tó ń finú kúrun hair dresser náà ni. So èwo ni? So wọ́n wá mọ ntí ẹni tó fẹ́ gbaṣẹ́ lọ́wọ́ ní tó ṣe nínú gbogbo ẹ̀. Tó fẹ́ pẹ́ ní tẹ́kọ́ máa ń finú kúrun ni, òun ni iṣẹ́ títí ẹ máa ń finú kúrun. Tó ti yé, ó wá ń fi bóyá bí àpẹẹrẹ nísìn, kámúṣẹ́ kápẹ́ntà, àga táwọn èèyàn máa ń jókòó tí wọ́n fẹ́ finú kúrun lọ́dọ̀ rẹ̀, àga yẹn wá kán, wá ní kó bọ́ òun kàn, kò gbọ́dọ̀ kàn. Tó bá kàn, òun náà máa gba ẹ̀ṣẹ̀ tí ń bẹ ń bi ìfinúkúrun, torí òun ló kan ní tán fi báláǹsì lọ́dọ̀ rẹ̀, ló kàn fún wọn. Tó ti yé. Bákan náà, nǹkan náà ni. Tó wáyé pé bí ilẹ̀kùn náà ni, kò gbọ́dọ̀ bá wọn ṣe, torí pé bí wọ́n gbà wọlé nìyẹn, kò gbọ́dọ̀ bá wọn ṣe. Òṣèré sí ó ti ní ṣe pẹ̀lú inú. Bọ̀dọ̀ wáyé pé bábà nísìnyí, kò sí láìfi níbi bábà. Tó ti yé. Ọ̀gọ̀ọ̀rọ̀ ẹ wọ́n gẹ style bábà, but ìyẹn kọ́ ló wọ́pọ̀. Tó ti yé sìn, ìyẹn kọ́ ló wọ́pọ̀. So kò dẹ̀ ní ṣe pẹ̀lú style tí wọ́n ń ṣe lọ́dọ̀ ẹ̀ tí sí pé ẹ̀sìn tako. Tó lé sí mo fi sọ pé tó bá yẹ pé ẹni ẹ̀ sìn, ẹni tó ń finú kúrun, a máa finú kúrun, a sì tún máa banú fáwọn èèyàn. Ní tí gbogbo ẹ̀ papọ̀ náà ló máa ṣe papọ̀. Wàá wò èwo ló pọ̀ jù nínú ẹ̀. Tó bá yẹ pé tó gbajúmọ̀ pẹ̀lú ní finú kúrun, ìdájọ́ finú kúrun ni wàá fún. Àwọn tó bá yẹ pé èyí tó kéré jù ní ìfinúkúrun, ìyẹn lè bá ṣiṣẹ́, kò sí láìfẹ́ níbẹ̀. Number 3, number 4 now.
Tó bá jẹ́ pé nọ́ọ̀sì kan wà tó ní kí wọ́n máa fi ọwọ́ sí lọ́nà yìí. Gẹ́gẹ́ nínú àwọn tẹ̀sí èyí tí ẹ̀sọ́ lẹ́ẹ̀kan pé ó ní ìbáṣepọ̀ pẹ̀lú nǹkan kan tí a kà nínú
Kí náà sùn wà mẹ́? Bẹ́ẹ̀ ni, wà nínú Riyadu Salihin, báwo Kitabul Jami' wà lọ́wọ́ mẹ́. Anábì ní al-akhdhu bil yamin wal-ata bil yamin, ìfúnyàn ní nǹkan pẹ̀lọ́wọ́ tún, ìgbà kan lọ́wọ́ pẹ̀lọ́wọ́ tún. Nọ́sùn nìyẹn. Náà
Nípa ní sọ̀rọ̀ nípa tàwíl pé wọ́n lọ pé wàsàmá bàdé náà bí àìdí pé ẹ̀rọ pé àìdí bẹ́ẹ̀ pé ìmánà kúwà, pé irú àwọn táwọn adó ń dúró pé àyíyájò wọn tún ní kúwà, pé ṣé tí èdè pé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ti wọn àbí bẹ́ẹ̀ kẹ́ ṣàlàyé fún mi bẹ́ẹ̀ òye mi lọ́rọ̀.
náà ní ìbẹ̀yẹn kọ́. Àwọn tí wọ́n ń ṣe tàwíl, tí wọ́n sọ pé ká má sọ pé Ọlọ́run lọ́wọ́, ká ní pé ní agbára ni. Ọlọ́run ní yadullahi fawqa aydihim. Ṣé ká ní agbára Ọlọ́run bá ń bẹ lórí agbára títí wọn? Àwọn náà sọ báyìí. Wọ́n fi ọwọ́ nílẹ̀ fún àwọn ènìyàn, ṣùgbọ́n tọ́lọ́run náà tún sí agbára. Kí ni kọ̀rí náà tó fẹ́ tú fẹ́ tàwílì níbẹ̀ yẹn? Tó ti yé sìn, tí wọ́n rọ́rọ̀ sọ. Tó bá fi lè establish ẹ̀ fún èèyàn, á establish ẹ̀ fún Ọlọ́run. Àìmọ́ gbọ́tọ̀ Ọlọ́run yé kò túmọ̀ sí pé à ní establish ẹ̀ fún. Tó ti yé sìn, then tashbih, tamthil, tahwil, àwọn kan wọ̀nyí ló lè mú wa káfẹ́ mọ́ ká lọ kó sínú ìgbórúkọ Ọlọ́run àbájá. Tó gbàtà bá ti ní ìdí ẹ̀fọ́ Ọlọ́run, káfílẹ̀ yàtúlọ̀ ọwọ́ Ọlọ́run táàtù sí náà nìyẹn. Ṣùgbọ́n wàsàmáà banaynaha bi aidin, Ọlọ́run ní wàsàmáà sánmà banaynaha àmọ́ bí aidin, pẹ̀lú kíni? Pẹ̀lú agbára, bil quwwa, pẹ̀lú agbára. Wa inna la musi'un, àwọn náà láti kápá láti lè fẹ́. So irú yẹn nísìn, ó ti ní kọ̀rí náà ìtẹ́sìn. So ọ̀rọ̀ tàwílù kò rújú rárá. Now next, number kí ni? Number 7. Now àwọn obìnrin kò sí béèrè. Alhamdulillah.
Irú train tó jábọ́ ní.
Now
So ó ní ẹnìkan tó ṣe TikTok kan set yẹn, ṣe ó fi ń ṣe káàkiri nínú ṣẹ̀ríà Islam bí ẹni tó ṣe nǹkan bẹ́ẹ̀.
okay, now now yes, ní àná tí a lọ kí ẹnìkan lọ́sítù, agbábẹ̀ kọkọjá, wọ́n play ẹ̀. Mi wo fídíò yẹn, Today, but àwọn kan tí mo pẹ́ nìyẹn sọ ọ̀rọ̀ tó make sense ni. Ǹjẹ́ àwọn kan tí mo ń sọ lòun náà ń sọ. Òun lè ní interior motive lórí ẹ̀ bó fi make owó o. Tó ráwọn ògbọ́n wọ́n rẹ̀ pẹ́ tó máa sábà ṣe kíṣẹ́ ti kìíní kan lọ́sí ìtàn Yusuf, ìtàn kìíní rẹ̀ ó fẹ́ jóun ẹni yẹn. A ní ká lọ rà o. But ó ń sọ pé ẹ̀wọ̀n wọ́n tó wá ń sọ pé kìíní kan lọ sí àjìmọ̀ kìíní kan kìíní kan, àbí wọ́n sọ pé kìíní ìjọba Saudi kìíní, ó ń sọ̀rọ̀ tó make sense ní tí ń sìn. Torí kìíní crane yẹn, atẹ́gùn tó fẹ́, ah, ọlọ́mọ fi dán àwọn Nàìjíríà yìí. No, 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 no. Irú gbọ́dọ̀ fẹ́ Nàìjíríà. Atẹ́gùn tó fẹ́ tó ń gbé àwọn èèyàn gbígbà tí pépà bá ń, atẹ́gùn bá ń gbé pépà. Tí ó ní ìyá kan nínú mọ́ṣáláṣí báyìí ló wà ní haram. Àwọn ó ń bá ọmọ méjì ṣeré, ó ń bá wọn ṣeré. Wọ́n tó bá ti wà ní mọ́ṣáláṣí ẹ̀yìn mọ́ tó ń ṣẹlẹ̀ ibẹ̀ àwọn ṣe rọrùn, ó fẹ́ gán. Gbogbo tẹ́ni tá ń sọ yìí náà, àwọn míì wà mọ́ṣáláṣí táwọn mọ̀ pé nǹkan ṣẹlẹ̀, wọ́n mọ̀. Wọ́n délé, nígbà tí wọ́n délé tán dé òtẹ́ẹ̀lì wọn, àwọn táwọn wà Nàìjíríà ṣe wọ́n kọ́ wọn pé ṣé kò wà fẹ́ ti kí nìkan náà ní mọ́ṣáláṣí, kò sí nǹkan mọ́ṣáláṣí àyèdè mẹ́rin nǹkan wà, nǹkan wà. So arábìnrin yìí bá wọn mẹ́ ṣeré ní táwọn ẹ̀yìn dìmọ̀, táwọn ẹ̀yìn dìmọ̀, táwọn dìmọ̀, táwọn dìmọ̀ ara wọn. Ìkànnù wọn ó kàn ti ìkejì ní eré eré ní o, pé ti sọ́n báyìí, èyí tó ti yẹn, èyí tó ti kejì, òkúta kí ní yẹn kan, ah, subhanallah, ẹsẹ̀kẹsẹ̀ náà bí kí ní ẹ̀jẹ̀ jáde báyìí, wọ́n ka òkúta tì tí. So irú kíṣẹ́ ti tẹ́ni yẹn tó ṣe kò wá fáwà ẹni tá à ń sọ yìí Jésù. But at the same time, àwọn tí nǹkan ò bá yé tó, tó bá wò ó, ó lè ṣiṣẹ́ lára wọn. Àbúwà fáwà jẹ́mọ́ ni. So nǹkan ti jókòó lára ní kò wá fáwà Jésù kò ní pé àwọn olè rà ní ti ẹ̀sìn tó pé ìrà yóò kó ìnira bá wa, torí pé àwọn ẹni wọ̀nyí títí wọn kìí ṣe oní kìí ṣe ní súnà. Àwọn ní àwọn afáwọn jára bí oníkìní náà nìyẹn bọ́ọ̀sì máa ṣe ó lè lọ mútàn kìíní kan, ìtàn kìíní ó sọ gbogbo ẹ̀ṣẹ́ rẹ̀ pé amútàn kìíní kan wá, amútàn kìíní kan wá, amútàn gbogbo wa tánà owó tán Yusuf gbogbo wa tán Yusuf, ìtàn jákujáku, ìtàn dédédédé. Ẹni tó wà ó tán Yusuf ní akọ́nà sókè. Ṣe pé ìtàn àwọn ìtàn Yusuf wọn wò tán ìtàn Moses wọn wò tán kìíní kan, àwọn Samudawa, gbogbo àwọn ẹ̀yẹ rọ́bìṣì nìyẹn, ìyẹn ò dáa. Torí ẹ̀ gan ó takò tó wọ́n sọ fún nínú ìtàn náà Al-Qur'ani. Ṣùgbọ́n lẹ́yìn sí tó mú wáyé tó fi ń ṣe ẹ̀kọ́ fáwọn èèyàn, kò sí láìfi níbẹ̀. Now, next person, number, okay, number kí ni? Now, yeah, now irọ́ òkú tó máa sọ náà, ara ṣe ájì ní oko. Sanusi ò mọ̀ tó ń sọ ní o, tó bá ikú bá sọ òkú mọ́ tó ń sọ ní o. Rìbá tó jẹ ó pa lórí. Òkú sísọ lára ṣe ájì ni. Báwọn nìkan bá dé ní, ah, Alhamdulillah, ah, ma tó Ọlọ́run a ṣe ájì o, a kan sọ kò ní o. Òkú sísọ ti late, yóò pa ẹran, ó dáná, yóò wá pa ẹran ìtanràn. Ẹran ìtanràn kò ní ọ̀rọ̀ alábàáràgó, yóò sẹ́ndì owó sí àwọn èèyàn ní Mákà, wọ́n bá ra ẹran, wọ́n pa ẹran yẹn. Kò bá wà rẹ̀ ẹran ní ìgbà yìí náà, ó lè rẹ̀ ní ìgbà yìí, ṣùgbọ́n yóò mú dọ́hùn tó ráwọn tálíkà òun ni yóò jẹ. Ndésìn àwọn aláìní ọ̀hún ni wọ́n jẹ fún nǹkan tó ṣe yẹn. Káwá tó bẹ́ẹ̀ tó gbàgbé nìyẹn o. Káwá máa sọ pé kó mọ̀ mọ̀ òun náà ṣe o, tó ti bẹ́ẹ̀ ó lẹ́ṣẹ̀ lọ́rùn. Nítorí òun sọ òun ni pé ẹ bá ìjọba sádò bá ti ní fún wa ní tent tó súnmọ́ Jamrot náà ti ń ju òkò, àwọn Nàìjíríà ní mọ́ jùkú wọn. Àwọn àdíṣe rẹ̀ mú wáyé ó ń dákọ̀ mọ́ra wọn. Àdíṣe Islam gbélé fáwọn tó ń bọ̀ láti Àràfá, àwọn obìnrin, àwọn ọmọdé, àwọn arúgbó, tẹ́kù àti iṣẹ́ ńlá ni látàràfá. Wọn ò rí o, mọ́tò náà ni, ṣùgbọ́n iṣẹ́ ńlá ni. Wọ́n dé Muzdalifa tí wọ́n á sùn. By this time àwọn mí ò ti mọ́ dé Muzdalifa, àwọn mí àdé Muzdalifa títí 12, ẹlòmíì mọ́tò ó sọnù tó dé sí ìjọ kejì ní tó mọ́ Muzdalifa nítorí pọ̀ dé. So ó ti máa rẹ àwọn èèyàn. So àwọn tó bá dé lóru sí Muzdalifa lóru, ẹ̀tọ́ bá kọ́mọ̀ wulẹ̀ sùn tó ti sùn, kọ́ lọ ju òkú straight or kọ́mọ̀ wulẹ̀ Sọpọ́n ń pẹ́ Muzdalifa kan sùn díẹ̀, tó bá ti sùn díẹ̀ kán lọ ju òkú kó tó ní kó máa dé àsìkò rọ́ṣìn. Wọ́n á dẹ̀ mọ́ lẹ́yìn òkú kán lọ sí Mọ́kà, kán lọ sí tawaf. Ìyẹn exception wà fúnra àwọn èèyàn báyẹn nínú ìṣẹ̀lẹ̀ Islam. Òun wá jẹ́ láti pé ẹ àwọn Nàìjíríà, ẹ̀yin wo Nàìjíríà o, ẹ ṣe gan Ọlọ́run ti gbà náà láti pé àtúnwá ní jùkú ní tó ń sọ yẹn, ìsọkúsọ ni, ìsọkúsọ ni. Now, ah, kò sí nọ́mbà, ẹ̀yọ́ obìnrin ẹ̀gbá nọ́mbà ó di next week.
Lórí ìròyìn Ọlọ́run, irú nísìnyí tọ́lọ́run fi gbígbọ́ àti rírí tó fi rinlẹ̀.
Bye sir.
Ṣé gbogbo ìgbà tí Ọlọ́run bá ti fi gbígbọ́ àbí àwọn nǹkan míì bẹ́ẹ̀?
Naam.
Látara tá a máa gbọ́ yé bẹ́ẹ̀ ni pé ẹ̀ka tí a fi tó mú sábà bí nǹkan yẹn wá, tí a máa gbọ́ yé pọ̀ mọ́ gẹ́gẹ́ bí nísìnyí Ọlọ́run fi gbígbọ́ tó fi rinlẹ̀. So a máa gbọ́ yé mẹ́rin pé Ọlọ́run létí. So Ọlọ́run fi rírí ó fi rinlẹ̀. Ṣé a máa gbọ́ yé náà pé pẹ̀lú ẹ̀ ni pé Ọlọ́run ní ojú, ká lè sọ pé Ọlọ́run tẹ̀ tún sọ ń bò mí ó fi ojú rinlẹ̀ bọ́ àwọn nǹkan mí náà bẹ́ẹ̀ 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 máa gbọ́.
Naam, naam, ìbéèrè gidi. Bí tọ́lọ̀ bá ti mú ìròyìn wá pé òun ní nǹkan báyìí, ǹjẹ́ a máa gbọ́ yí papọ̀ pẹ̀lú pé irinṣẹ́ wà ń bẹ̀? Irinṣẹ́ wà rárá, a ní gbọ́ yé bẹ́ẹ̀, àfi tá bá rẹ́rìn tó fi rinlẹ̀ bẹ́ẹ̀ tó ti yé. Ó dá sí pé ẹmọ tá bá ń sọ ẹwọ kọ́pù yìí, kí ló ń pèlè ẹ́ òun ni Andrew Yorùbá là ń sọ nígbà yìí, kí náà pèlè ẹ ṣe ń jarí, kí náà pèlè ọwọ́ ìlélẹ́ àbí ọ̀yẹ́, àmọ́ kò ní kà bó ní kà kò sí fàlà 8899 àbí kí ní kan èdè kò sí lè kan náà, ṣùgbọ́n ní kí ni ṣọ́wọ́ ti àtọwọ́ tí a bákan náà ni ṣe kẹta gbà tí kò tó adébákan náà ní kò lọ́wọ́ ṣáà lè sọ bẹ́ẹ̀? Níbo ni mo ti mú mi ẹ́ ẹnu kọ́pù àbí kò léyìn, kò sì láhán, àtàpè lẹ́nu àtàpè létí ndésìn ẹ̀hẹ́n tá à ń sọ gangan nìyẹn. So tọ́nà bá ti fi ìròyìn kan nílẹ̀ fún rẹ̀, dandan kọ́ ni kó dá sí pé irinṣẹ́ táwa níyẹn gbọ́dọ̀ wà mẹ́lú, àfi tọ́nà bá fi nílẹ̀ ló sí yé. Náà wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa ashabihi wa sallam. Assalamu alaikum wa rahmatullahi.